ثم سلام
Ọlọ́kọ̀ kí àwọn bàbá wa.
Àmín.
Ẹ lè sàmì ni. Bàbá Maulana Sheikhul Islam Samahata Sheikh Adam Abdullahi Al-Alori.
رحمه الله تعالى رحمة
Ọlọ́run kó bá wa kí àwọn bàbá wa.
آمين.
Kọ́lọ̀ kó yááfi wa.
آمين.
Obìnrin yìí wa.
آمين.
Àti gbogbo àwọn àfáà súnà wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run lérílẹ̀-èdè yìí àti lérílẹ̀-èdè míì náà.
آمين. آمين.
Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn.
آمين.
Àwọn tí bàbá wa àgbà Maulana Sheikhul Markaz wa mudiruhu Samahata Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Alori.
أدام الله حياته ودولته.
Bẹ́ẹ̀ ti fẹ́ràn bàbá máa ní.
أدام الله حياته ودولته.
Ọlọ́run kó fún wọn ní àlàáfíà ara.
آمين.
Bá a ti rí wọn tínú wa ń dùn yìí, ọlọ́mọ bí màjẹ́ sọ̀rọ̀.
آمين.
Oore tó pọ̀ kọ́lọ́mọ bá máa ṣe fún wa.
آمين.
Ìkẹ́ tó pọ̀ ọlọ́mọ bá ṣe fún wa.
آمين.
Àlàáfíà ara tó pọ̀ ọlọ́mọ bá ṣe fún wa.
آمين.
Ìdùnnú tó pọ̀ ọlọ́mọ bá ṣe fún wa.
آمين.
Ìgà tó pọ̀ ọlọ́mọ bá wa ṣe fún wa.
آمين.
Ìfọ̀kànbalẹ̀ tó pọ̀ nínú ilé àti lóde ọlọ́mọ bá ṣe fún wa.
آمين.
Wọ́n fọwọ́ bànújẹ́ kan wá o. Wọ́n sì jẹ́ kí wọ́n rà burú. Wọ́n kẹ́ wọn fún wa o. Wọ́n wá àlùbáríkà wọn kò sí dáadáa fún wa náà.
آمين.
Ọlọ́run fàtà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الرحمن الرحيم.
رب العالمين.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
Ní àárọ̀ yìí, aláwọ̀tọ̀ kíkọ́ nínú ẹ̀dẹ́fàt wà ámàlí min ar-riya wa lisani min al-kasbi wa ayni min al-khiyana wa anta ta'lamu a'inata al-a'yun wa ma tukhfi sudur. Rabbi allimni ma yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilma. Wa ya mu'allima Ibrahim 'allimni wa ya mufahhima Sulaiman fahhimni. Láàárọ̀ yìí, alápá kẹta. Àwọn bá àti ẹni síwájú díẹ̀, kéèsì mi sì tún jáde. Àwọn kéèsì tí wọ́n jáde wọn àfi ilẹ̀ náà bí bá fẹ́ parí prógámù yìí ní mẹ́nu kan.
Lè tán.
Kí ló fà?
Kí wọ́n tó wá pàtó fi rí bẹ́ẹ̀.
Lọ́la àwọn èèyàn tí gbogbo kìíní ń bá òsódodo òsódodo. Nínú tí mo fẹ́ sọ láàárọ̀ yìí tó jẹ́ ìtanijí ẹlẹ́ẹ̀kẹta, nítanìjí ẹlẹ́ẹ̀kẹta lérílẹ̀-èdè yìí àti báwọn tó wà nísàlẹ̀, òun náà ni tó yẹ ká ní ìpalẹ̀mọ́ fún sọ bẹ́ẹ̀.
Bàbá wọn ní tanijẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n bàbá wọn ṣe fún àwọn ẹni wa lórílẹ̀‐èdè yìí àtàwọn pàtàkì jùlọ àwọn tá ń bẹ nílẹ̀ Yorùbá.
Tó dájú kọ wá báyìí.
Tó ẹgbẹ́ àwọn ìyọnu tó dájú kọ wá báyìí.
Tó yẹ ká mójútó.
Tó yẹ kí gbogbo wa ká papọ̀ ká mójútó àwọn ìyọnu náà.
Òun lọ̀rọ̀ foreign aid yìí.
Àbá wọn ní ìyọnu náà, òun náà ní ọ̀rọ̀ foreign aid.
Foreign aid, foreign aid. Ó ti tásìkò kí ká mọ bí a ti darí ẹ̀, kíjọba ní ó sì mọ bí ó ti darí ẹ̀.
Wọ́n ní ọ̀rọ̀ foreign aid yìí, ó ti tó àsìkò ká máa bá ti darí ẹ̀, kíjọba náà ó sì bá wọn bá máa bá ṣe darí ẹ̀.
Foreign aid inú foreign policy ló wà. Kí ni wọ́n pè ní foreign aid? Ni pé ìrànlọ́wọ́ tá à ń gbà látòde lérí kí ìlú tiwa náà kó lè dàgbà sí òkè.
Wọ́n láwọn ìrànlọ́wọ́ tá ń gbà látòde lórí kílùú wa kó lè dàgbàsókè.
Ìrànlọ́wọ́ tá a máa wá gbà látòde látọ̀dọ̀ ìjọba míì lóde, torí pé ìjọba tó bá tóbi láyé ń bẹ, ìjọba tó kún wà middle size ń bẹ, àwọn lower class náà wọ́n wà.
Wọ́n mọ̀ wá ṣèrànlọ́wọ́ fúnra wọn through foreign policy. Ètò àtòdé ní tẹ́gbẹ́ kò sí ìlú tí ò ní sọ bẹ́ẹ̀.
Àwọn ìjọba tó lágbára láyé tí wọ́n tóbi, wọ́n máa ń ṣe ìrànlọ́wọ́ fáwọn ìjọba míì tí wọ́n lè ń dìde.
Ọlá àǹfààní tó pọ̀.
Torí pé ó láǹfààní tó pọ̀.
Ọlá àǹfààní tó pọ̀. Bó ti láǹfààní náà ló láburú nínú ẹ̀.
Wọ́n lọ ìrànlọ́wọ́ àtòdé yìí láǹfààní tó pọ̀, bẹ́ẹ̀ náà ló sì láǹfààní tó sì tún láburú.
Ìyí tá a máa gbà rẹ̀ rọ́ ìfún ọ̀dẹ́ ríṣiríṣi ni. Ìjẹ́ kò yé a lè gba military aid. Irú èyí tí ìyá ni pé kọjá pé nǹkan ogun ni wọ́n mọ̀ra lójú ọ̀nà àsìkàríyà. Èyí ni àwọn lárúbá gbà nísìnyí tó yíwọ́ ní Gulf countries. Sọ bẹ́ẹ̀.
Wọ́n nínú àwọn ìrànlọ́wọ́ àtòdé, òun náà nìrànlọ́wọ́ nípa ètò ọ̀rọ̀ ogun àti nǹkan ogun, òun náà làwọn ilẹ̀ lágbá.
Yẹ́gẹ́ military aid ọwà.
Wọ́n ní àwọn military aid wà.
Development aid ọwà.
Development aid wà.
Financial aid ọwà.
Financial aid wà.
Humanitarian aid ọwà.
Humanitarian aid wà.
Eríṣiríṣi ni téèyàn lè gbà láti ta wálé láti lè fẹ́ kí ìlú tiẹ̀ náà kọjá àǹfààní ẹ̀ kò fi dàrú.
Èríṣiríṣi ni ìrànlọ́wọ́ tí a lè gbà látòde wálé láti lè gbé kí ìjọba ìlú tiẹ̀ náà kó lè fi nàró.
Kò síbi tí wọn ò ti máa ṣe.
Kò síbi tí wọn ò ti máa ṣe bẹ́ẹ̀ ní gbogbo tí ń jẹ́ láwà láyé.
Àmọ́ nísìnyìí ó ti wá nídìí ká gbàgbọ́ yé mi bẹ́ẹ̀, ká sì ní palẹ̀mọ́ mi fún challenges ní bọ̀ wájú wa yìí.
Wọ́n ní àmásìkò ti tó ká gbàgbọ́ yé.
Torí tó ní ká mọ̀ nísìnyí pé challenge bẹ̀rẹ̀ pé àwọn táwọn náà ń gbà á tó já wọn èèbó síra wọn, ó ti bẹ̀rẹ̀ sí yíyọ ọ́ lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí yíwọ́, tó fi hàn pé tiwa náà ọpẹ́ kọ́yá yóò yíwọ́.
Aláwọ̀ èbó tí wọ́n ń pín káàkiri náà etí ń yíwọ́ láàrin ara wọn, ó jẹ́ ẹgbẹ́ tí wọ́n mọ̀ pàrà tí wọ́n ń pín fún náà, ó ti bẹ̀rẹ̀ yóò padà tó yíwọ́ nígbà gan-an.
Àwọn Amẹ́ríkà ti sẹ́tù sí yìí nísìn tán láwọn ará wa lọ́wọ́, wọ́n ti fún àwọn military base ní ìsìlọ́nà àmọ̀dúkù rí bẹ́ẹ̀ o, wọ́n dákẹ́ mọ́ bẹ́ẹ̀ lérí pé bóyá àwọn bandits àwọn ràn àwọn ìmójútó wọn, kíní kankan àwọn ìmójútó wọn, irọ́ sì ní gbogbo ẹ̀.
Àwọn Amẹ́ríkà ti múlẹ̀ sí Nàìjíríà náà láti bá fẹ́ràn àwọn lọ́lọ́rọ̀ ọ̀rọ̀ àwọn báńdíìtì.
Torí tí ò yáwó yẹn ni pé àwọn tí wọ́n ràn yín lọ́wọ́, àníyàn tó fẹ́ fi ràn yín lọ́wọ́, àwọn ò lè ṣàdédé ràn yín lọ́wọ́ bí àti pẹ́sà kankan padà. Àwọn tí wọ́n máa fún yàn láti ẹ̀sìn ní náà máa fi gbọmọ ẹran.
Nà fódìdí màálù láàyè.
Tí wọ́n máa fi gba ọmọ ẹran.
Àwọn èbó yìí, àwọn tó máa ń fún yàn ládìí ẹ̀sìn tó láwọn fi gbódìdí màálù lọ́wọ́ ẹni ni wọ́n.
Àmọ́ táwọn èèbó kí mo fẹ́ sọ láàárọ̀ yìí nípa àṣọ débẹ̀, èyí tó jẹ mú ọ́fíìsì tèmi ní sọ tó sì yìn fọ́ọ̀fù ìlú tí mo ti wá èyí sọ láwọn tí wọ́n ti fún wa nínà lọ́wọ́ yìí tó yẹ pé adìẹ ni wọ́n fún wa, wọ́n sì gbọ́ mẹ́rin lọ́wọ́ wa táàmà ó làwọn lárúbáwá yìí tó ẹ̀sìn.
Ìtàwọn bàbá wọn bá sọ èyí tó kẹwàá nílùú wa òun náà làwọn.
Àwọn lárúbáwá yìí ni o, àwọn tí ń ṣe yí bọ̀ pé tí wọ́n làwọn ràn wá lọ́wọ́. Ibi ìrànlọ́wọ́ tí wọ́n láwọn ó ṣe fún wa máa ń lójú ọ̀nà education ni. Wọ́n ká àwọn alọ̀ ọ̀hún, wọ́n lọ lè tírénì wọn. Àtìgbà tí wọ́n ń tírénì wọn, tí wọ́n ti ń darí wọn wọlé láti bẹ̀rẹ̀ sí ní ìyọ̀nù lérílẹ̀-èdè níbi ọ̀rọ̀ ẹ̀sìn.
Ìgbà tí wọ́n ti ń tẹ́yìn àwọn ọmọ wa tí wọ́n lọ́dọ̀ wọn tó ń kó wọn wọlé, ìgbà wọn náà láti bẹ̀rẹ̀ sí níyọnu nínú ọ̀rọ̀ ẹ̀sìn nílé nílé-èdè.
Ìyọnu tá a bàbá ara bàbá wa kò mọ̀, torí pé lójú ọ̀nà tí wọ́n gbà tírénì wọn, ojú ọ̀nà tí wọ́n gbà pé àwọn ni, kì í ṣe ojú ọ̀nà tí wọ́n gbà wà ní àyè.
Nítorí báwọn tó ń tẹ́yìn àwọn ọmọ yìí, ojú ọ̀nà tí wọ́n gbà pé wọn ni, kì í ṣe ojú ọ̀nà tí ń gbà pé àwọn tá a wà ní Nàìjíríà.
Wọ́n bá tún wá ń bọ̀ wálé, ó gbé mọ́sálásí tẹ̀lé wọn, wọ́n tún gbélé kéwú tẹ̀lé wọn. Àwa rí láì lérí foreign aid yìí, hárí àwa náà wà lè dá dúró mọ́ fúnra wa. A ti lò ó débẹ̀ nísìn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá ti dá àkàkálẹ̀ nísìn, kí làwọn alábáwò fi rà lọ́dún kùtì ọmọ wa kí bẹ́ẹ̀.
Láti rí láì lórí fọ́nrán èsì dẹ́gbà Ṣe nǹkan kan fúnra wa, àbí ká máa ṣe ká máa wà lọ́wọ́ lọ́rọ̀ Lárúbáwá.
Èyí tí Lárúbáwá bá ti lọ́wọ́ bẹ́ẹ̀ yọ máa rán lẹ́lẹ̀ ni.
Èyí tá a bá ń ṣe tí Lárúbáwá bá ti lọ́wọ́ bẹ́ẹ̀ yọ máa rálẹ̀ lẹ̀ ni.
Ẹni tó kọ́kọ́ fura sí yìí yí pé yóò padà yíwọ́ fún wa, Mọ̀lánà Sheikh Adam Abdallah ni.
Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ fura sí ìgbé yóò padà yíwọ́ bí tí ń yíwọ́.
Ìgbéde ó agbọ́dọ̀ ní dèdè ìrànlọ́wọ́ tá a mọ̀ gbà lọ́dọ̀ àwọn aráàlú yìí, ó sì gbọ́dọ̀ nígbà tá a fi gbà á. Bàbá ní gbogbo ìrànlọ́wọ́ tó bá ṣe fún yín ní 50 years ọyọ kó tó tí wọn náà máa kọ́kọ́ bá bímọ tó bá fi dá lọ́tọ̀ ọyẹ àbógójì ọdún ọyọ kó lè dá dúró fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tójú bọ́.
Tó bá ti di bá a tún gbà lọ lẹ́yìn èyí ò ní a ti bẹ̀rẹ̀ sí wá wàhálà kan sí nílé-èdè ìtagbára wò níká.
Bàbá jẹ́ ká sọ.
Ìjọ tí bàbá ń sọ nísìn, wàhálà ti bẹ̀rẹ̀. Nígbà tí bàbá tán nísìn, ariwo sọ.
Bàbá ti ń dábàá ti ràn án lọ́dọ̀ tá a ti di 50 years, wọ́n yẹ ká ti jáwọ́ kò lọ́rùn wa. Bàbá sọ ń gbà náà, àjẹpọ̀ tí ń ṣẹlẹ̀, àmọ́ tí wọ́n sọ ti ń ṣẹlẹ̀ báyìí.
Inú tíra wọn ti sọ, inú tíra wọn ti sọ mú tàlím. Ibẹ̀ wọ́n ti sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí ẹ̀ máa lè kà yóò dé bẹ́ẹ̀. Fọ́nì èsì ẹ̀ la wá jòkó tì nísìn tó wá líìdì wá sí problem tó ṣe kí ni o tó pọ̀.
Wọ́n ní ìrànlọ́wọ́ òde yìí la wá jòkó tì.
Yà ni pé nínú tó kọ́kọ́ líìdì sí ni pé ẹ̀sìn owó lókùn tá a sí. Àwọn fẹ̀sìn ṣe business. Àwà lóyà sọ́lọ̀ mọ́. Àṣìṣe kẹ́kẹ́ torí Ọlọ́run mọ́. Àṣìṣe kẹ́kẹ́ torí ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí mọ́. Ìtàṣe náà ní kí o bó lásà ti gbowó táwa ló yòó láti máa gbádùn lọ.
Iná àwọn disadvantage tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun náà ní pé gbogbo ń tá a wá ń rí, àwa ṣe nǹkan kan torí Ọlọ́run mọ́, àfi dáàbì jẹun dáàbì yó dáa ló fi lówó.
Ó wá di pé a ti wá wà nínú barasínì nísìn. Alifásàlì.
Bẹ́ẹ̀ni.
A ti wà nínú barasínì alifásàlì. Fẹ́ kọ́lọ́ nìkan náà ló kù tí ó ti kí ni o tó yẹ wá bẹ́ẹ̀.
Ní báyìí báyìí àti wá wà nípa àti wá bọ́ sínú ìṣubú àìrí nǹkan ṣe yọjú tó ẹ̀kọ́ nìkan ló lè yọ wá bẹ́ẹ̀.
Ọwọ́ atásìkò tó yẹ pé àwọn táwọn abẹ́ndì ẹ̀ka tara wa jí. Bá àbá tara wa jí, challenges tí ń bọ̀ wáyìí níwájú wa ní 2027 tó bá lọ tán, wà láìsọ́ bí láìláṣí láìlá ìlà àwọn kálukọ́ kàbàmọ́. A sì ní irọ́ bí ẹ̀dá mi lóhùn. Sàlálá. Ẹ̀ sí bẹ́ẹ̀ ni. Sàlálá. Kí ni ọ̀nà wàhálà? Ìnìkẹ́ gbogbo àwọn ọmọ tí ń dé láti ibi àtàwọn ọmọ táà náà kọ́ jáde, ó ti bẹ̀rẹ̀ sí lé dèdè, ó ti lé iye tí a ní ìdílọ́gẹ́ mo ti sọ́jú òní.
Inú wàhálà tí ń pẹ́ bẹ́ẹ̀, òun náà ní pé gbogbo àwọn tí wọ́n ń jáde látọ̀hún tí wọ́n ń wálé àtàtà náà.
Ìdí mò ń sọ ni pé à ń lọlẹ̀ lárúbáwá yọ̀yọ̀ kó tó àti kéwú débi pé káà náà ò lè dá dúró ní ara wa ní. A nídìí lárúbáwá wọn. Ìyẹn bí ọ̀nà gbọ́ yé nísìn. Kí tá a pé kí wọ́n ẹ̀sìn ni ibi tá a bá dé yìí ó tó gẹ́ ipe ká sí pé àtún lọ lẹ lárúbáwá. Torí àwọn tí wọ́n tírénì lọ́hùn náà àti tó tírénì ara wa náà ni.
Aláwọ̀ tá a wà Nàìjíríà ti tó tírénì ara wa, a máa lọlẹ̀ lábàá àsìkò ti tó tẹ̀ ká dáa dúró.
Nǹkan mi pààrọ̀ ẹ̀.
Ọdẹ akára náà fi nǹkan mi pààrọ̀ ẹ̀.
Àwọn tí wọ́n bá ṣe bá alágbá ìṣe ọ̀yẹ́ kí wọ́n bá wọn sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tó yẹ kó bá a sọ ni pé gbogbo owó tí wọ́n ń kó fún àjọ ní ẹ̀fẹ́ fún kọ́ mọ́sálásí, mọ́sálásí náà ká dáa dúró ká máa fi dá lé sẹ́lẹ̀ sáwọn òde wá dá lé sẹ́lẹ̀ yà yìí. Tàbá ni wọ́n wá dá lé sẹ́lẹ̀ nísìnyí wàhálà. Ọ̀nà àbí táwọn èkó tí wọ́n sì fi ṣe fọ́nà èdè wọn fún Nàìjíríà àní kò lẹ́nu wọn tí láyé táìkì àmọ́lọ́ èdè. Torí pé ìta ní bùkátà sí làwọn dọ́gbọ́n fún wa. Ó yàtọ̀ sí Lárúbáwá. Tẹ́ bá lè kéwú lọ́wọ́ nísìn yóò ní ṣẹ̀rí àyẹ̀ maka. Tẹ́ bá lẹ́rìí di mẹ́dísìn kò ní gbà. Sọ bẹ́ẹ̀.
Àlọ́ yẹ ká máa ta ní bùkátà sí.
Tẹ́ bá lẹ́rìí di mẹ́dísìn.
Bẹ́ẹ̀ bá lọ lẹ́lá bá tó ní lọ kéwú mẹ́sẹ̀rí àwọn ni ọmọ ẹ̀ka bàbá lọ́wọ́ ní di mẹ́sìn wọn ni kò sáyé.
Gbogbo àwọn kọ́ọ̀sì tí ó wúlò lérílẹ̀-èdè yìí tí ó ní káà náà develop engineering ni àtàwọn kọ́ọ̀sì sciences yìí, ara kò ní gbà kẹ́rìndé. Ó ní táwọn lè fún yà mílíà lérí ẹ̀, táwọn lè fún yà scholarship lérí ẹ̀, iná lọ́rọ̀ lóga àràbíyà yìí àti dìrásà islamiyà àti ṣẹ̀yà ọ̀tàn.
Wọn ò ní fún yẹn ní scholarship lérí kankan àfi ẹ̀kọ́ èdè Lárúbáwá àtọ̀rọ̀ ṣẹ̀rẹ́ ìsìlámíyà òun náà ni wọ́n fún yẹn lérí.
Ìtọ́ ọba sì kà náà ló practice tó bá délé.
Ntẹ́ ẹ bá sì kà lọ́hùn náà lọ́wọ́ practice tó bá délé.
Nígbà tó bá dé ẹrù náà tí wọ́n tún wá kó dé ẹtú wò. Ọ sí bí rọ̀bì. Ẹtú wò, ẹtú wò. Ẹtú tó gbédé wò, ẹtú tó gbédé wò. Ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Ara ìlẹ́yìn o. Tẹ́ bá ní kẹ́ ẹtú ẹrù náà wò ní sí pé kí ló gbédé. Ó ní àá sí bí rọ̀bì. Abẹ́rẹ́ tó kọ́kọ́ bá bẹ̀ tó mọ̀ fún abẹ́rẹ́ kèfèrí ni. Injection kèfèrí. Tán bá ti lárùn wo ní ṣe ọ́ ẹ̀kún lábẹ́rẹ́, abẹ́rẹ́ kèfèrí ìbẹ̀m̀bẹ̀, abẹ́rẹ́ mídíà ìbẹ̀m̀bẹ̀, abẹ́rẹ́ mùmọ́yà ìbẹ̀m̀bẹ̀. Àṣìbí rọ̀ bí ẹ̀wùn mi tá a bára wa dé. Ẹ̀ síbẹ̀ ni. Ẹnu síbà ti pèrè wá kèfèrí yìí náà ní sílẹ̀ àwọn bàbá wa pèrè àwọn jọ. Kò wá sí Islam tó lè mọ́ ṣe onígbà lọ́wọ́ rẹ̀ tí ọba ti jọ tí wọ́n mọ̀.
Bàbá ti dé kèfèrí náà wọ́n pè ọ́.
Ọ̀kan ni wọ́n rí nísì wọ́n ní gbogbo ẹ̀yìn wọ́n gbọ́ ẹ̀yìn Tìjàníyà gbogbo yín wọ́n lẹ́wọ̀n náà sí bí ọ̀bí. Ẹ̀ sọ́bẹ̀ ẹ̀ síbẹ̀ ni. Muhammad sallallahu la ilaha. Bẹ́ẹ̀ni mo bá wí ní àìníṣe, wọ́n ti fẹ́ sápá mi láti jẹ̀rọ.
Ọ̀daràn.
Wọ́n ní gbogbo ẹ̀ Tìjàníyà ẹ̀ wọ̀n náà, èmi ò síbẹ̀ o.
Wọ́n lé mi.
Àti ìrí kan nínú yín tó lè jáde wá ṣàlàyé bẹ́ẹ̀ sì ni wọ̀n náà. Sẹ́ẹ̀sì bẹ́ẹ̀ ni àwọn tí mo ní tí wọ́n jáde tí wọ́n ṣàlàyé ẹ̀ tí mo gbé ìjòkó tẹ́ẹ̀mí ní lọ́mọ náà yìí o. Èyí sì ń ṣàlàyé fún yín ipe tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ já ṣàlàyé ẹ̀ káyọ̀ tó bá dáa kalẹ̀, èyí tí ó bá dáa káyọ̀ kó bẹ́ẹ̀ ẹni rárá á sì bí irọ́ bí. Ẹ̀sìn jẹ̀bi ọjọ́ ọjọ́ ọjọ́. Ẹ rò pé mi lọ ta Tìjàníyà, ilé Tìjàníyà mo sì ti jáde, èmi ẹ sọ̀tà yín wà láì tó bá padà yẹ padà mọ̀ pé mi sọ̀tà yín. Mo fẹ́ lékún yín nínú oore Ọlọ́ọ̀ni. Àwọn tí wọ́n ń pè ní kébé ni wọ́n mọ̀ tí wọ́n wí, wọ́n mọ̀ tí wọ́n wí o.
Àwa ni ká lékún wọn nímọ̀.
Ohun tí ò yé wọn yé wọn.
Èyí tí ò yé wọn kájọ ṣe kí ni o, kájọ yé wọn kébi tí wọ́n dúró sí wọn, ọ̀pá ti sún. Àti bí irọ́ bí ẹ̀hẹ́n. Torí bí ìrìnàjò ti bẹ̀rẹ̀ láti ní kúfùrù náà, ìrìnàjò ti bẹ̀rẹ̀ tí ó fi wá débi tàwídì.
Láti gbé àjò nù.
Bá ti gbé ní àjò nu.
Láti fi kúfùrù náà ni ìrìnàjò tí bẹ̀rẹ̀ tí ó fi wá débi tàwídì.
Tí ó fi débi tàwídì. Àmọ́ ńgbà tẹ́ ẹ̀ bá ṣàlàyé fún wọn bí ẹ̀sìn gbà débi tàwídì, kèfèrí náà wọ̀ pé yín.
Àwọn bá ṣàlàyé bí ẹ ṣe débi tàwídì, kèfèrí náà wọ́n pè yín.
Kèfèrí náà wọ́n pè yín o. Tí ẹ̀ bá ṣiṣẹ́ débi tí wọ́n tọ́ka sí, kèfèrí ni wọ́n pè. Kò sí àlàyé tó lè ṣe, kèfèrí lọ́yà. A ní aṣọ ẹni àmọ́sùn. A sì jọmọ gbé ní iná.
Àní wọ́n ti ń pe pé wọ́n ń kèfèrí yìí lọ́jọ́ tó ti pẹ́. Bàbá yìí sọ fún wa pé ká sún ẹni a máa sùn ká lè ṣàlàyé tí ọba yẹn wọn fún wọn ni.
Ọ̀kan nù. Ọ̀kan ní gbogbo ẹ̀ tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀ ẹ̀ pa. Ìdí fọ́nrí èdè gbé wá nù. Gbogbo yìí tí nínú fọ́nrí èdè ló ti jáde.
Ẹrù tán dì.
Ẹrù tí wọ́n dì síbẹ̀ ní pẹ̀lú ẹrù wọn ni.
Kágò tí wọ́n gbé.
Ẹ má bá dálà dín náà fàtó lóhùn. Wọ́n ò béèrè ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tájì sì fi jáde. Àwọn lálàyé a lè lò nígbà kan, a tó lè má lò nígbà kan. Àmọ́ lérí tẹ́kù yìí nísìn, èmi ò tí ráyè láti ṣàlàyé yìí ni. A sì bí irọ́ bí. Láti sọ̀lá láìlá. Yá ní pé ààbò ọmọ àtààbò ẹ̀kọ́ ibi tí já sí fún yàn, ibi tó rọ̀ wá já sí. Kò sí tí ń fa àìgbọ́ra ẹni yé, ààbò ọmọ tí ń bẹ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan ni. Ààbò ń bẹ́yìn, ààbò ń bẹ́yìn, ojú kan bẹ́yìn, ojú kan bẹ́yìn. Tẹ́ bá lú jára wọn nísìnyí, yóò pè é fọ́tò mi. Èmi wá fẹ́ fi sọ́dọ̀ àwọn tó ní gan kọ́ yanjú ẹ̀. Tìtìjà ní ẹ̀dìdì ẹ̀yẹjú ẹ̀. Ẹ̀yà rí bẹ́ẹ̀ ti yanjú ẹ̀. Agbára tẹ́ rúkà kì í tà yóò tó gẹ́. Ẹlẹ́kú anímọ̀. Gbogbo àná lára ẹ̀dì láti kí o.
Àwọn ni ẹ jáde, ẹ ṣàlàyé bá ṣe ní jákèbèrè, torí pé a nílì láti lékún nímọ̀.
Torí tí wọ́n bẹ́ẹ̀sì kúfúrú yìí lé lérí tẹ́lifíà náà ni o. Tí mo ní ìsìn ọjọ́ ní tí wọ́n ní kí wọ́n ṣe má kí wọ́n ṣe, mo sì dákẹ́. Torí bá a bá sọ yìí wọ́n láti mọ́ dà lúrú ni. Àwọn tó fowó dà lúrú, àwọn tó fowó dà lúrú, ẹ̀ pariwo wọn mọ́. Ṣé màmá dà lúrú ni?
Ẹ̀jẹ̀ abira wa, ṣé màmá ń dàlú rẹ̀ àbí máa ń túlù ṣe?
Ààbọ̀ ọmọ bẹ́ẹ̀ ti ní súnmù kọ́tìl.
Àní àbọ̀ ọmọ
Ẹ bá wá lékè ìmọ̀ kí gbogbo nǹkan kí náà kù lẹ̀ tí màmá ti yọ kó bẹ́ẹ̀.
Sífọ̀rọ̀.
Tá a bá
Kò sí kankan mọ́. Gbogbo tó bá wí tí mo kù lẹ́yìn rẹ̀ náà wà láì mọ̀ níbẹ̀ lábẹ́. Ìtẹ́ ẹ̀ bá ti mọ̀ sóyè inú ìyọnu ta wà yín náà láti kí ló láàmà wà.
Àní gbogbo àìmọ̀kan tí máa ń kọ̀yà sínú ìyọnu náà ló kó wa síbẹ̀. Bá a bá sì lọ wá bá ṣe lè jáde nímọ̀, inú ìyọnu náà látún máa wà.
Gbogbo eléyìí ìlú ní ìdíkílẹ̀ Yorùbá nísìn nísìn kí wọ́n wá solution sí kó tó di bá bọ́ sínú orí Ghana kọ́ wá pa wá pọ̀. Tí wọ́n bá pa wá pọ̀, tágbára bá lọ lè bọ́ sọ́dà àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́. Kílẹ̀ mọ̀ sọ́kùn tí ó mọ̀ sí o. Àwọn èèyàn máa para wọn. Ogun ó bẹ̀rẹ̀. Ìjẹ́ ẹlẹ́sìn tí ò sí bẹ̀tẹ́lẹ̀ yóò wá bẹ̀rẹ̀. A sì ní irọ́ mi. Yóò bẹ̀rẹ̀. Yóò bẹ̀rẹ̀ ò sí bẹ̀rẹ̀.
Foreign kíni religion, wọ́n ti sí sínú foreign religion. Kígbé religion tó jẹ́ indigenous làwọn fẹ́ ṣe kí ló làwọn fẹ́ lò. Tí èyí bá ṣe bẹ́ẹ̀, èwo lọ́kọ lóòlù nísìn ní sẹ́ńtírì tá a ṣe kí ló tá a wáyé. Ọba sì báàkì ẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn gómìnà báàkì ẹ̀.
Àní Ìsìláàmù ni wọ́n fẹ́ lé kúrò nílùú. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, èwo lọ́kàn lóòlù ní sẹ́ńtírì tá a wà yìí tó ní pé ọba ń gbó.
Torí pé wọ́n rí pé gbogbo nǹkan táwa ń kó wá nísìn ó yàtọ̀ sí ti mẹ́lẹ́jọ tí òjò jíjà tí wọ́n fi gba gbogbo nǹkan ní ààyè. Wọ́n wá rí pé ó yẹ kí àwọn wa mójútó ọ̀rọ̀ wa báyìí. Kí gbàlejò ti fẹ́ ju onílé lọ. Ibi tá bàbá wa ti kúrò jù wá lọ nù.
Ní táwa bẹ̀rẹ̀, wọn àlejò wọ́n ti fẹ́ jọ nílé lọ nílé.
Àti lọlé jìbìtì náà.
Àti wá jìbìtì náà, wọ́n ti gbọ́dọ̀ bá a ṣe ń gba darí àwọn tá a ṣe ń pa àwọn sójú ọ̀nà ó ti ju.
Bẹ́ẹ̀ ni alifitnatu naima làánà Allahu man àyíkásá. Àti dáná ọ̀tẹ̀ tá a lè ṣe kí ló tá a lè parí ẹ̀.
Aláwọ̀ mùsùlùmí látara bá a ṣe mọ bá a ṣe pè ní sójú ọ̀nà Ọlọ́run àti dáná ọ̀tẹ̀ tá a sì lè pa.
Sọ́ba wa ládọjà ní ṣiṣẹ́ kéèkìrún ni.
Mùsùlùmí ni.
Sọ́ọ̀ náà gbọ́ pé gbogbo kìíní yóò ọ̀dà tẹ́lẹ̀ yìí.
Ọgbọ̀n bẹ́ẹ̀.
Sọ́ọ̀ náà mọ̀ pé ìtọ́ fẹ́ ṣe ní sọ̀bá sílámù mu ni.
Òun náà mọ̀ pé kò bá Ìsìlámù mu.
Rárá, agbára kan bẹ tí ń tì wọ́n, tí ẹ̀ pàwà wọn. Tẹ́gẹ́ gbogbo eléyìí náà tájẹ́ẹ̀tì wọn, mùsùlùmí ni àtàwọn Islam. Lérí wàhálà tàbí kí ló dáadáa lẹ̀ tágbára wò lè ká. Àwọn ń palẹ̀ mọ́jú tẹ́yìn palẹ̀ mọ́ lọ. Ìpalẹ̀mọ́ tí ilé máa ń béèrè pé kí lẹ palẹ̀mọ́ fún. Gbogbo àwọn fọ́nrín kìíní tẹ́ ń gbà àtàwọn lárúbá tẹ́ ń gbà gbogbo ẹ̀ ní wọ́n dènà rẹ̀. Kì í tásìkò ni. Àsìmí ìrọ̀ bí. Èyí tá a lè sẹ́ńbẹ̀ ní sí ọ̀tá ẹ̀rọ pé ẹnu àsìkò tó kù yìí, ẹ̀sọ́ fáwọn alárúbáwá yìí náà. Mọ́sálásí tí wọ́n mú wa yìí ó ti tó. Ilé kí ó tí wọ́n mú wa yìí ó ti tó. Kí ó tí wọ́n kọ́ wa yìí náà ó ti tó. Kí ni wọ́n mú wa? Ìṣẹ́.
Wọ́n ní ẹ bá aṣọ bá alẹ́ ń bá wá, mọ́sálásí fún wa ti tó, ilé kẹ́kẹ́ fún wa ti tó, gbogbo ọdẹ fún wa ti tó.
Ní Burkina Faso nísìnyí èyí táwọn ń jà sínú. Ipe èyí tí ń sọ yìí làwọn sọ. Tí pírẹsidẹ̀ntì wọn dúró lérí ẹ̀, ó sì mọ tí ń wí. Ẹ lọ ní èkó nísìnyí ẹ mọ̀ lè ra stadium lẹ́yìn Lárúbáwá yìí. Ẹ lọ ní èkó nísìnyí ẹ mọ̀ lè ra Las Vegas lẹ́yìn Lárúbáwá yìí. Ẹ lọ ní èkó nísìnyí ẹ mọ̀ lè dání sẹ́lẹ̀ bẹ́ẹ̀. Rárá, ẹ wá ṣe kankan sáfíríkà yìí. Ìtókù tẹ̀ ń kó wá ọ̀rọ̀ mọ́sálásí àti kànga yìí.
Àmì gbogbo tó lẹ́.
Níjọ́ láwọn amọ̀mí tá à ní jẹun.
Gàǹgà lókùtẹ́ ń gbẹ́ fún wa àti mọ́sálásí, ẹ sì máa lọ sí àwọn iléeṣẹ́ ńláńlá sílùú Èkó gbọ́n Áfíríkà sí wa.
Tí a bá tí wọ́n láwọn ò lè bá wa ṣe yóò ẹjá fi wọ́n lẹ̀ sáyé wọn torí pé kí wọ́n tó máa wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ṣe gbogbo kìíní àwọn bàbá wa náà ṣe kí ni wọ́n ṣe débì kan. Èyí tí bàbá mọ̀lá ṣe àdámà bẹ́ẹ̀ gbóyè nù. Tí ó jẹ́ kí wọ́n rí láì despite pé gbogbo opportunity ni wọ́n ṣe kí ni o ni wọ́n ní. Wọ́n jẹ́ mọ níwọ̀n. Wọ́n jẹ́ mọ ní níwọ̀n. Kò wá àìjíjẹ wọn ní wọ́n jẹ́ wọn ní wọn níwọ̀n kò wá sọ wọ́n dọ̀lẹ́ tán fi kú.
Àgbọ́yé ni bàbá ṣe.
Òmìnira yìí náà ni wọ́n ṣe kí ni o wọ́n wà. Tọ́lá ẹgbẹ́ bàbá náà nísìn wọ́n ti rì síbẹ̀ níbi à ń gbowó lárúbá fi ṣe gbogbo nǹkan ni gbogbo tí bàbá wa tò ní ìṣe nísìn kò ní rọrùn o.
Bẹ́ẹ̀ni.
Ìdí dìjànú táwọn ọmọ ọmọ. Mọ́kìfù tí bàbá wa Mọ̀lánà Sheikh Muhammad Habibullah dúró sí nísìn yóò ti kó bẹ́ẹ̀. Wàláhì wọ́n ti kó bẹ́ẹ̀. Sóye àwọn tí bàbá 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 wọn ti gbowó lárúbá tẹ́fẹ̀ para wọn, àwọn ò lè kó bẹ́ẹ̀ mọ́ nìsín. Wọ́n sì tún wá bó ṣe máa jẹ lọ sí ní. Sóye wọ́n wá bó ṣe máa jẹ lọ sí ní. Wọn ò lè dá sẹ́sẹ̀ máa fi wọ́n jẹ bẹ̀rẹ̀. Ìdí òjì kí wọ́n bá mọ́ríkàsì lọ́nu.
Ìdí abájọ nù.
Àwọn rí láì lórí foreign aid.
Àwa rí láì lérí local aid àti personal aid àjọra wa. Gbogbo wọ́n ní èdè yìí nísìnyí, wọ́n ti pa ọbẹ̀ pọ̀ mọ́ ìwọ wọn fún wọn jẹ bẹ́ẹ̀ tó yẹ kí wọn ọba ti ṣe bí wọ́n ti ní kí wọ́n ṣe òní sóyè ìjẹ́wọ́dù.
Àní foreign aid wọ́n ti pa ọbẹ̀ mọ́ wọn fún wọn bẹ́ẹ̀ tó ẹ̀gbọ́n wọn bá ṣe bó ti yẹ kí wọ́n ṣe ìyẹ́ ó dùn ó.
Lápèjúwe, kò sí ẹni tó lè máa gbowó ta nísìnyí táwọn ẹgbẹ́ lọ́dọ̀ rẹ̀ lárúbá ni tó lè jáde nísìnyí tó lè sọ pé àwọn tún fi wọ́n lè ṣe kèfèrí. Kò sí tó ẹ tó tó bẹ̀ nínú wọn torí tí wọ́n gbélé wọn lọ́wọ́ nù inú tí wọ́n fi rán wọn ni tí ké gbogbo ẹ tó bá ti ní oṣù bí kan lówó kèfèrí ní ẹ pé bí èsì bẹ́ẹ̀ ṣe Ádámù ló ti mọ̀ pa àwọn babaláwa máa ń kébè nígbà tí babaláwa yìí kábàárà wa.
Àní kò sẹ́ni tí ó máa gbowó lọ́dọ̀ wọn tí ò ní dé gbogbo tí ń yà wọ́n ní sùn.
Èyí ló ní tó fún bàbá wa ní freedom láti má jẹ̀lú lárúbáwá ló sì fún mi Ádámù ẹ̀yà iná freedom á sí bí ra. Ọ̀gbọ́n mi. Wàláhì mo fi rí. Mo fi rí o. Mo fi rí o. Ó síbẹ̀ ni. Àṣẹ àṣẹ ọ̀gbẹ́. Mo fi rí o. Àwọn òfin rí láti lè bá àwọn oṣù fi ṣe. Kò ní sẹ́ni táwọn ò lè bá ṣe o. Tá a bá ti rí i pé dáadáa náà lọ fẹ́ ṣe kí ni o ló fẹ́ pa wá pọ̀.
Kò sẹ́ni táwọn.
Inú asẹ́lẹ̀ tí ń dìjà táwọn èèyàn ọ̀mọ̀ èyí jẹ́ kan bẹ́ẹ̀.
Nínú tí ń díjà òun náà ní káwọn kan gbára lé àwọn foreign aid.
Foreign aid.
Àwa sì ti dúró pé èyí tí wọ́n jẹ́ ń bẹ̀ ti tó.
Tí wọ́n fi ṣe bísínẹ́sì lọ gbá.
Tí wọ́n fi ń ṣe bísínẹ́sì lọ, tí wọ́n fi ń gbádùn ayé ara wọn lóko ẹ̀sìn.
Èyí wá pè yín nísìnyí náà dáadáa. Ẹ̀dá dúró torí pé ẹ̀dá dúró, ẹ̀dá dúró bí tọ́rọ̀ ń lọ nísìn. Yóò dúró fún rẹ o, wọ́n ti lọ lé kíná bọ́lé àwọn náà. Ibi wọ́n ti ń fún yín lọ́wọ́, wọ́n ti kíná bọ ibẹ̀.
Ilé wọn.
Ẹ jẹ́ kó ń ká ikú farabalẹ̀. Tá a bá farabalẹ̀ tó di pé tòmí ká ti bẹ̀rẹ̀ tòmí ká ti wá sọ́sìsì mí ọ̀nà íńkọ́ọ̀mù tí nǹkan ọmọ fi lọ. Tíjọba ìbá fi lọ lè bọ́ sọ́nà àwọn tí wọ́n fẹ́ bọ́ sí. Àwọn kírísítẹ̀ táwọn gba bọ́lí èyí ní àwọn ọmọ táwọn fi ń ṣe o. Àwọn náà ń gbà. Àwọn gbogbo okùn tí wọ́n fi so tiwa yìí wọ́n fi so tiwọn. Látijọ́ tó ti pẹ́ làwọn ti ń gbà. Àwọn gbogbo tó yẹ kí wọ́n kó wọn ni wọ́n kó wọn. Àwọn fílì ju tiwa yìí lọ. Ọgbọ́n àgbọ́njù ti ń palágbá iná yóò kó bá wọn nísìn.
Àwọn kìrìsìtẹ́nì tí àwọn náà ń gbà.
Wọ́n ń gbà o.
Àmọ́ àwọn ọmọ bí wọ́n ti ń ṣe tí òfin pa wọ́n la. Àwọn gbà àpọ́jù tí lábáwá fi sí tiwa, òun náà ló kó yọ̀ǹda bá wa mùsùlùmí.
Ọ̀wá nídìí ká wá sọ pọ́blẹ́mù àwọn alágbá yìí tara wa.
Wọ́n ní onídìí ká yẹ ká sọ pírọ́lẹ́mù lábáwá di tara wa.
Ẹ jẹ́ ká dá pọ́blẹ́mù tiwa rán nínú ilé ara wa.
Wọ́n ní ẹjẹ́ dá pírọ́lẹ́mù àwọn náà nínú ilé ara wa.
Ká sì wá bá ti survive.
Ká sì wá bọ̀ láti survive.
Nígbẹ̀yìn ọ̀rọ̀, ẹ̀yin ará Ìlọrin tẹ́yẹ̀ wá ní Lárúbáwá torí kọ́ pọ̀ ńlọrin ọwọ́ yóò ti mókè gbẹ sọ tí wọn náà.
Àbá wọn wẹ gbogbo ẹ̀yàn aláàlọ́rin tó ẹ bá wọ ọ̀rọ̀ náà lẹ lágbára torí pé ọ̀nà lẹ lábáyọ pọ̀ fáwọn àfáà tí ń bẹ ńlọrin.
Ẹ̀yìn tí ì jẹ́ bẹ̀ dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ àti jẹ́ lọ́rọ̀ ò tí ì rí jẹ́ ń bẹ̀ dáadáa.
Àwọn díẹ̀ díẹ̀ ni.
Àwọn díẹ̀ díẹ̀ ní bọ́ sí náà tó ń tọ́ sí lọ́wọ́.
Ẹ ti mọ̀ wọ́n.
Ẹni tí mọ gbogbo wọn.
Àwọn náà bẹ lọ́n kọ́wọ́ wọn gòkè ké gòkè.
Àwọn náà bẹ lọ́hùn kọ́ gòkè kọ́ má dà kò tí gòkè.
Àmọ́ sàárà àti Ìlọrin nísìnyí ẹni pé mo sọ pé ilé iṣẹ́ wo náà làwọn náà mọ̀ wá dálẹ̀ bó la ti fẹ́ dálẹ̀.
Ìgbéra.
Àti ìnílé iṣẹ́ ń bẹ̀ yẹn náà.
Wọ́n ní ilé iṣẹ́ ò tí ì sí nílọrin, ilé iṣẹ́ wo láwọn máa dálẹ̀.
Gbogbo èyí táwọn bàbá wa dálẹ̀ tá à ń lò yìí iṣẹ́ ti ibi tó náà lọ.
Gbogbo èyí táwọn bàbá dálẹ̀ tá ń lò yìí
Kálukú pé àwọn o.
Wọ́n kálukú ó pera wọn.
Kó tó di pé ọjọ́ kan wà pé lábáyà fi gbàgbáyà jáde láwáyà àtàlá òbí kọ́ ní ìṣẹ̀lẹ̀ gbàgbáyà jáde kí n fi parí àyà wọ́n mọ̀ ní ìtìrẹ̀ káyà láti jẹ́ òní yìí.
يا أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم.
Ẹ̀gbọ́n tọ́lọ́run wí ní àyè, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run lóhùn pé gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ pẹ̀lú òun.
أنفقوا مما رزقناكم.
Ó ti wá tásìkò gbogbo tí àbá ní tí ó wà ná sójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run. Ọlọ́run gbogbo ta bá fi fún yín lásìkò ní kẹ́ wá ná. Àwọn tó bá lówó láàrin tiwa náà kí wọ́n gbówó jáde ká fi ṣe nǹkan gidi.
مما رزقناكم من قبل أن يأتي يوم.
Torí pọ́jọ́ kan bọ̀.
يوم.
Yá ọmọ ó súnmọ́ tòsí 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 ọjọ́ kan bẹ́ẹ̀ kò ṣe fọjọ́ sí.
لا بيع فيه ولا خلة.
Tọ́yẹ kí pọ́jọ́ náà bá wá dé, bá a bá tẹ̀ wá láti kátàkárà ń gbà náà kọ́ wá fi bá ó fi gbé alárugẹ kò ní bá mọ́.
ولا خلة.
Oúnjẹ tó bá já yín kò lé Haúsá yìí, tí wọ́n bá lè já yín kò nílẹ̀ Lóòótọ́ Haúsá náà ní ìkankan tí ṣe wá, àmọ́ wọ́n fi wálẹ̀ wa, wọn ò dínà mọ́ wa.
Haúsá.
Agbádùn ẹ̀sìn wà láàrin wọn.
Agbádùn ẹ̀sìn wà láàrin wọn. Pàpà wá ti síbẹ̀ wọn ni wọ́n sì ń wò wá ran, wọ́n sì rí wa lọ́mọ ya wọn. Àwọn èyí tí wọ́n ní ẹkẹ́rù máa lọ léyìí.
يوم لا بيع فيه.
Èmi sọ fún yín, ọjọ́ kan bọ̀
يوم
tí ó wà tàwájí.
لا بيع فيه ولا خلة.
Wàláì lábẹ́yà bí ìbá bá tẹ̀ wá láàmọ́ wá ṣẹ̀ṣẹ̀ wá sáré pé kí lá jẹ, kí lá tà, kí lá rà, tí nǹkan fi dìde máa lọ́wọ́. Kí ló wà?
لا.
Kò ní ṣiṣẹ́.
ولا خلة ولا شفاعة.
Kò sọ́dọ̀ ayò kan mọ́gbà náà. Àwọn tẹ́lẹ̀ bá rẹ̀ wò ní bá yín rẹ́. Àwọn tẹ́lẹ̀ bá rẹ̀ tẹ́ẹ̀fẹ̀ mi tẹ́ pé à kọ́lá bọ́ bá ti rí à aláwọ̀ èèyàn bẹ̀rùn, aláwọ̀ èèyàn bẹ̀rùn.
Yorùbá kan náà ni á.
Ṣé bí Yorùbá kan náà ni wọ́n ṣe bá jọ sọ Yorùbá ni gbogbo wọn ni wọ́n padà. Gbogbo àwọn tẹ́ẹ̀fẹ̀ mi sí tẹ́ẹ̀yà ilé wọn tẹ́ẹ̀mọ̀ gbágbára káàkiri àti láwà ní wàláì wọ́n padà padà. Ẹ̀dì yìí mọ́wọ́ tẹ́ẹ̀ sọ bẹ̀dí ilẹ̀ ajẹ́lẹ̀.
ولا شفاعة.
Kọ́dà bẹ́ẹ̀ bá wá ní wọ́n wá sí pẹ̀yìn wò ní sí pẹ̀yìn. Ìyá ní kọ́dà wọ́n máa ń fi ìyá jẹ yín. Tẹ́ bá wá sọ fún wa pé à ṣe bá ara kan náà jọ ni wá tẹ́lẹ̀. Ṣé bí gbogbo gbàdá mọ wáyà yìí? Ṣé bí kan náà tẹ́ ẹ̀ ń sọ rẹ̀ rẹ́rùn rẹ́rùn rẹ̀. Mo ní kálukú mójútó rẹ̀. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn wo ni? Ẹjọ́ tara yín. Ẹ rò pé ju péèjì kan náà ní kí ni o? Ẹwà. Èmi ò wá ní tún dájà alẹ́ wọ́n mẹ́fà ní ìdàwárú. Èmi ọjọ́ nìkan rú. Èmi kì í lọ ni. Bẹ́ẹ̀ bá wá sọ fún wa pé ẹ wá gbà wálẹ̀ níbi àtọ́ fi jẹ́ torí pé ètò lọ́rin wọ́n wà ó ẹ̀fẹ́ ẹ̀kọ́. Níbi tí ò ní tẹ́yìn lọ́rùn, kí ni ìpalẹ̀mọ́ yín? Sọ bẹ́ẹ̀ wà láṣàfà tẹ́ ẹ bá wá ń bẹ̀ wọ́n jọ́nà pé à tẹ́ ẹ wọ́n tí ó bá yín sí pẹ̀ èyí kí nǹkan wá gbéra torí gbogbo nǹkan tọ́ ẹ kó fún ilé tọ́ bẹ́ẹ̀ ẹ̀ nígbà kankan.
Àní gbogbo àwọn tá ń pè lọ́rẹ̀ẹ́, gbogbo àwọn tá ń pè lọ́mọ ẹ̀yà, ìjọ tí wàhálà bá dé, tá a bá wá ń bẹ̀ wọ́n, ìgbé wa kún wa, ẹgbẹ́ pé wá jọ wà lánàá ni.
Àwọn tí bẹ́ẹ̀ gbogbo dáadáa yín tí bẹ́ẹ̀ ní ìtọ́ yẹ kẹ́ ẹ dìde ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ tí ń ṣe.
Gbogbo dáadáa yín tí ń bẹ̀ ń bẹ̀ tó yẹ ká ìdílé ṣe bẹ́ẹ̀ mà bẹ́ẹ̀ ti ń ṣe é.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ tí ń ṣe.
Ẹ mà bẹ́ẹ̀ ti ń ṣe.
Gbogbo wàhálà tó ń fún mọ́kàsí òní torí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo wàhálà tán fún Márkàsì ṣebí torí tí ń bẹ̀ ń bẹ̀.
Ẹ tí mọ̀ bẹ́ẹ̀.
Yọ mú níbọ̀ wá yá tí àyọ́ mú.
لا بيع فيه لا بيع فيه ولا خلة.
Bẹ́ẹ̀ni bá àlọ́ bá lọ́wọ́ bá ṣe bísínẹ́sì wò ní ṣe. Bá àlọ́ bá lọ́wọ́ bá wọn dọ́rẹ̀ wọ́n yà tì. Bá àlọ́ bá fẹ́ gbà wá gbà wá gbà wà láwọ̀ ní láàlú. Aláṣàfà.
Tójọ́ náà bá dé, wọn ò ní bá rà àwọn sọ̀rẹ́, wọn ò ní bá ṣe bísínẹ́sì, wọn ò sì ní bá ṣe kẹ́kẹ́ papọ̀.
Kí ni ó ní wọ́n kórìíra wọn ni pé wọ́n ti ní wọn ló ti pẹ́. Lé ọ̀rọ̀ àdínní ilé ìlú àti ọ̀rọ̀ lónìí. Kí láyà náà wí bẹ́ẹ̀.
والكافرون هم الظالمون.
Wàlẹ̀ káfírúnà.
هم الظالمون. والكافرون هم الظالمون.
Gbogbo ọ̀tọ̀ bá wá ní irọ́ nípa, mo fẹ́ kó ṣe sùúrù.
Wọ́n bá
Wọ́n má máa lọ bóyá irọ́ nípa nísìn. Ẹ ṣe sùúrù.
Wọ́n tó bá ní wọ́n làwọn bá wá ń pa.
À ń padà mọ ẹ̀ta lọ tó wà lójú ọ̀nà.
Sùúrù, ọjọ́ ń bọ̀ tápadà mẹ́ńtọ́ wà lójú ọ̀nà.
Mo ní òun náà ní fi ń pè é pé ètò ní ẹsẹ̀ ọmọ sọ̀tẹ̀.
Àbí ń pè wá pé ká ṣètò ká má ṣẹ̀tẹ̀.
Gbogbo tí wọ́n bá ṣe fún yín wọ́n jẹ̀bi yín o.
Gbogbo tó bá ṣe fún yín nígbà náà wọn ò jẹ̀bi yín o.
Ìdè ìsáàbù.
Ìdẹ́ ìdìsáàfù ni.
Kálukú náà dọ́mù ya rẹ̀ gbé.
Ẹ̀yẹ kálukú náà ti palẹ̀ mọ́ rẹ̀ ká dọ́mù ya wọn gbé.
Ẹ máa tọ́ka lọ́rẹ̀. Mo fi ní ẹsẹ̀ ètò ẹ má sọ̀tẹ̀.
Ilé ẹsẹ̀ tó kẹ́ ẹ má sọ̀tẹ̀.
Ẹ̀yin ẹ sì parapọ̀ ẹ̀rí ìkẹta àbí ibi tẹ́ bá ti fẹ́ sọ̀tẹ̀.
Ẹ̀yin ẹ̀ sì wá palápọ̀ lẹ́yìn kankan àbí tẹ́ bá ti fẹ́ sọ̀tẹ̀.
Iná yóò pa yín pọ̀.
Ọ̀tẹ̀ ní máa ń pa yín gbọ́.
Mo ní ẹsẹ̀ tó.
Wọ́n ní kẹ́ ẹ ṣètò.
Ìdí ń pọ̀ yìí kọjá agbára ẹ̀ ń sọ pé rọ́ ni. Kọ́lá ń sọ ní ọjà àkẹ́kẹ́ gbogbo ọ̀rọ̀ jẹ́ irọ́ ni ọ̀ padà rí.
Àníwọ̀n tó ń pe gbogbo ẹ̀ ní lọ́wọ́ padà rí i.
A sì ní ìrọ̀ bí. Ẹ̀sìn àwọn. Ẹ pa àwọn gómìnà yín, ẹ pa àwọn olówó yín, ẹ pa àwọn ọlọ́lá yín, ẹ pera yín jọ. Ẹ bẹ̀rẹ̀ sí máa gbé nǹkan wá sílùú yín náà. Táwọn èèyàn lè máa wá wá. Táwọn èèyàn lè máa wá wá. Àwọn Ìgbò kò yí pólísì. Ẹ̀sìn kankan lérí ọ̀rọ̀ wọn. Gbogbo sẹ́tọ̀ ẹ̀kẹ́ máa ṣe, àwọn ní ṣe. Ọjọ́ bọ̀, á sì bí ìrọ̀ bí. Ẹ má ṣe kẹ́kẹ́ ẹ̀sùn síbẹ̀, ẹ̀sùn síbẹ̀. Káàló. Á sì bí ìrọ̀ bí. Nígbà ọ̀rọ̀ mi lé lára ẹlòmíì, ó lé lára èmi náà ni. Torí mo wo wá lọ gbá wọn á rí gbogbo ẹ̀ka ọkàn black. Ó black.
Máa wo wájú lọ pẹ̀lẹ́ ọ̀rọ̀ wa.
Àwọn tó lè yọ̀yán ní sòrò kọ́dà ní àríwá yìí náà wọ́n tán.
Àwọn tó lè yọ̀ lánú sọ̀rọ̀ dáre wáyé náà tán.
Gbogbo àwọn èèyàn kú, àwọn èèyàn ńláńlá kú, wọn ọ̀fọ́mọ gidi lé.
Gbogbo àwọn èèyàn lálá kú wọn láwọn agídí tó lè gbẹ̀yìn wọn.
Challenge tí àríwá náà ní nísìnyí kò sí àwọn èèyàn mọ́ bẹ́ẹ̀.
Kò sí àwọn èèyàn gidi, àwọn ọmọ tààrà tí gbẹ̀yìn ṣe wọn ò sí.
Tí wọ́n great.
Tí wọ́n gírètì.
Ẹ̀rọ challenges táwọn náà fèsì.
Irú challenge táwọn náà fẹ́ sínú ni.
Àwa wá ń kọ́.
Tá a bá wá sọ dáre wọn, àwọn wá ń kọ́ tá ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹgbẹ́ wọn wọlé wa. Ẹgbẹ́ wọn wọlé wa. Àwọn àtàwọn sì sáré, Ìgbò ti sáré fún ara rẹ̀. Wọn ò jẹ́ yọ̀tán láàrin wọn. Yorùbá náà sáré fún ara rẹ̀. Àwọn òjé yọ̀tán láàrin wa. Wọ́n làwọn ọ̀rẹ́ nìkan tó sọ̀rọ̀ ẹ̀ fún mi láàárọ̀ yìí tí ó sì fẹ́ ra ilé 10 billion, ọmọ Ìjẹ̀bú ni. Ọmọ Ìjẹ̀bú ọbẹ̀ láàárọ̀ yóò ra ilé 10 billion.
Bílíọ̀n.
Bílíọ̀n.
Ní ṣé nílọrin àwọn afẹ́ pé 80% níbẹ̀ tálákà ni wá.